Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, according to the time ibi tẹ́ wà. Mo kí gbogbo ọmọ Yorùbá lápapọ̀ káàkiri àgbáyé. Mo fẹ́ kí a ṣe àkíyèsí nǹkan kan. Mo dẹ̀ fẹ́ kí a gbé ìgbésẹ̀ nípasẹ̀ ọ̀nà tọ́lọ́run fi ń yé wa yìí. Àkíyèsí àkọ́kọ́ ni pé àwọn tó ń sọ wípé wọ́n ń dá ṣe, àwa ní òmìnira Yorùbá 2022 àdá ṣe, gbogbo wa là ń ṣe. Àkíyèsí àkọ́kọ́ tí mo fẹ́ ká ṣe ni pé Ọlọ́run tì wá lẹ́yìn, aráàánú gbà. Ṣe mọ̀ pé 5 million petition yẹn, gbogbo wa lápapọ̀ ọmọ Yorùbá ló ṣe é. Kò sí pé bóyá èèyàn kan máa dé sí wọn máa ní ẹgbẹ́ òun kan ló ṣe àbẹ́gbẹ́ kan ó ti o. Ọmọ Yorùbá ní àpapọ̀, àwa la ṣe. And that is why tó yẹ pé each time a máa ń sọ wípé petition wa, petition wa, bó ṣe yẹ kó rí nìyẹn. Àwa ọmọ Yorùbá, bó ṣe yẹ kó rí nìyẹn. A tún ti ní pẹ̀lú àṣẹ tí Ọlọ́run, ìgbésẹ̀ mìta tún fẹ́ gbé. Àwa òun ni òmìnira Yorùbá dúró fún, ọmọ Yorùbá. Iṣẹ́ tọ́lọ́run rán mi, iṣẹ́ àwa ni, àwa ọmọ Yorùbá. Ṣe wá rí èyí tó wá wà ńlẹ̀ ńsìn, òun ni àwọn èèyàn ń béèrè pé ẹ kí ló tún kàn, kí ló tún kàn? Oríṣiríṣi àwọn nǹkan tó kàn wà tá à ń ṣe ní oríṣiríṣi tá à ń gbé ìgbésẹ̀. Èyí tó wá kàn gangan sìn, mo sọ ní ọ̀dọ̀ brọ́dà mi White Lion Koiki, mo sọ ń bẹ̀ pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run. Èmi kọ́ ni mò ń sọ, Ọlọ́run ló ń sọ̀rọ̀, ó ń gbẹ́nu mi sọ̀rọ̀ ni wípé ká bẹ̀rẹ̀ sí ní kọ ìwé. Gbogbo ìlú tá a wà káàkiri àgbáyé, ọmọ Yorùbá ni o. A wà ní over 166 countries káàkiri àgbáyé ní ọmọ Yorùbá wà. Ìlú kọ̀ọ̀kan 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 tá a wà, ẹ jẹ́ ká ṣe nǹkan tá à ń pè ní letter battle. Ká sọ wípé a fẹ́ kọ lẹ́tà 1 billion, ká máa kọ lọ́sẹ̀ọ̀sẹ̀, ká máa kọ sí gbogbo bí ìlú tá a wà tó ní ká wà. Kò ń ṣe pé kíkọ pé eré o. Ká kọ bíi lẹ́tà, ká fi stamp sí, ká lọ fi sí post office àbí ká jù sí mailbox, kí postman gbé kó lọ fi jíṣẹ́. Gbogbo àwọn òṣèlú tó bá wà ń bẹ̀ káàkiri àgbáyé, ẹ send letter sí wọn. That is letter of recognition. Ọlọ́run ti ṣe Yorùbá ní orílẹ̀-èdè ní ìran. A wà pọ̀ ní ibì kan tó jẹ́ pé kò yẹ ká wà, kò yẹ ká pẹ́ ń bẹ̀, kò yẹ ká tiẹ̀ dúró síbẹ̀ rárá rárá, but nítorí greed ọmọ aráyé, ìwà àbàjẹ́, ìwà àkà ọmọ aráyé, àwọn British dé. Ṣé wọ́n bá àwọn bàbá ńlá wa ní ipò tó dáa ni? Wọ́n tàn wọ́n àtàbòsí àtètè, wọ́n kó wọn lẹ́rán kẹ́rù wọn. Lára tán dẹ̀ gbà lọ́dọ̀ wọn tí wọ́n fi ṣe àlùpàìdà fún wọn, òun ní èdè. Àwọn gbé èdè tiwọn fún àwa, wọn ò jẹ́ ká fi ọkọ̀ akọjúmọ́ èdè tiwa. Èdè dẹ̀ wà nù nǹkan tó fi ń pèèyàn ní èèyàn. So ibi tá a wà á ń láti ń sìn tọ́lọ́run ti sọ pé ká dẹ̀ mọ̀ wípé òkè ó ká dá dúró, tó ti dandan ká wà, ká padà sí orílẹ̀-èdè tiwa. Tá a bá lórílẹ̀-èdè tiwa, a máa ṣe oríṣiríṣi nǹkan, a máa ṣe àmójútó ààbò, ètò ààbò dáadáa, ètò ẹ̀kọ́, ètò gbogbo, ètò pátápátá la máa ṣe ní orílẹ̀-èdè tiwa, torí agbédè ara wa. Ọlọ́run ló dá wa bẹ́ẹ̀, kì í ṣe èèyàn o. Ọlọ́run ló ti ṣe bẹ́ẹ̀. Ẹ wo gbogbo orílẹ̀-èdè lágbàáyé tán ti ń sọ èdè tiwọn, ẹ wo ìgbéga tán ní, ẹ wo. So a láti padà sílé. So a dẹ̀ láti jẹ́ káyé recognize wípé ẹ wo, ẹ dá mọ̀ o, jẹ́ kán mọ̀ náà nìyẹn. Jẹ́ kán mọ̀, recognition, jẹ́ kán mọ̀. Ẹ jẹ́ kán mọ̀ wípé orílẹ̀-èdè Yorùbá ó ti kúrò ní ibi tí wọ́n ń pè ní Nàìjíríà. So gbogbo ìlú tá à ń gbé káàkiri káàkiri, ẹ kọ letter recognition wípé ẹ fẹ́ kí ìjọba yẹn o kó recognize wípé ilẹ̀ Yorùbá is a new nation tó jáde kúrò ní Nàìjíríà. Ẹ má kọ ìtàn fún wọn, kò need, torí gbogbo ìtàn tó yẹ kán gbọ́, gbogbo nǹkan tó yẹ kán ṣe, gbogbo oríṣiríṣi fọ́tò, pẹ̀lú àṣẹ tí Ọlọ́run, ó ti wà lọ́wọ́ wọn. Àwọn gan mọ̀, wọ́n mọ̀, kì í ṣe pé wọ́n mọ̀.
Ó ti wà lọ wọn. Ẹ kàn ṣáà kọ ní ṣókí, ẹ fi sínú mailbox. Kò bá jẹ́ sheriff lẹ rí ládùúgbò, ẹ send ẹ sí. Ó lè máa wò pé akíni tòun, at least ó máa sọ lẹ́nu yìí pé, ah, wọ́n sọ new nation, Yorùbá nation. Ẹ ó ti mọ̀ náà nìyẹn. Òun náà tún ti mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn. Recognition yẹn la fẹ́ lẹ́nu ọmọdé, lẹ́nu àgbàlagbà, lẹ́nu ọkùnrin, lẹ́nu obìnrin. Ṣé ẹ rí, tá a bá ṣe bẹ́ẹ̀ yẹn, tá à ń kọ̀wé sí gbogbo wọn, gbogbo radio station tó bá wà ládùúgbò ibi tẹ́ ń gbé, ẹ kọ lẹ́tà sí, ẹ mail sí wọn, ẹ send mail sí wọn. Tẹ́ máa fi stamp sí, tẹ́ máa post ní o, ẹ send ẹ̀ sí wọn. Gbogbo àti councilman ní o, àti senate ní o, àti anybody, MP ní o, orúkọ tó bá wọn kan máa jẹ́ nílùú tẹ́ bá wà, ẹ send lẹ́tà sí wọn. Àdírẹ́sì wọn, àwọn òun ṣe wọ́n ń sá pamọ́ àbí nǹkan kan, public knowledge ni, because wọ́n serve aráàlú ni. Àwọn ò dàbí tàwọn ti Nàìjíríà tẹ́ pé ara wọn ni wọ́n ń serve. Àwọn serve aráàlú, wọ́n dẹ̀ wà open sáráàlú. Ẹ kọ lẹ́tà sí wọn. Àwọn ibi táyè bá wà, èyí tẹ́ bá lè lọ rí face to face, ẹ lọ rí. Yorùbá nation, a fẹ́ kẹ́ recognize ẹ̀. Ṣé tí gbogbo wọn bá ń rí nínú mail, ẹ jọ, ẹ jẹ́ a ṣe example kan. Àti àwọn ọmọ wa, àwọn ọmọ kéékèèké, ṣèbí ńgbà yẹn tọmọ kékeré kan kọ lẹ́tà sí Obama, Obama kà, ó rí, ó dẹ̀ reply ẹ̀. Àwọn ọmọ wa, ẹ jẹ́ kọ, ẹ jẹ́ fi writing wọn kọ wípé kàn recognize Yorùbá nation is a nation. Lára nǹkan tó fi ń pèèyàn lórílẹ̀‐èdè, èdè wà nú ẹ̀, ìtàn, ẹ̀ṣà, gbogbo oríṣi tó náà fi dá wa lọ́tọ̀, òun ló wà nú ẹ̀. Káwọn ọmọ wa kọ wípé à orílẹ̀-èdè àwọn ìran àwọn orílẹ̀-èdè Yorùbá, ẹ recognize Yorùbá nation as a nation, is a new nation tó jáde kúrò nù Nàìjíríà. Orílẹ̀-èdè, ṣé wàá rí èdè ibi tí wọ́n bá ń sọ níbi tá a wà? Ṣe mọ̀ pàwa náà ti gbọ́ ibi tá a ti mọ ibi tédè ti lágbára sí nìyẹn. Ìgbà tá a bá dénú onílùú, àṣẹ ní àṣà sọ fún wọn pé dandan èdè tiwa la máa sọ bẹ́ẹ̀. Ó ti o, àwa làwa máa lọ kọ́ èdè wọn náà, torí àwa fẹ́ ní ìlọsíwájú ní orílẹ̀-èdè yẹn, a fẹ́ ṣe dáadáa ń bẹ̀, a fẹ́ gbé nǹkan rere ṣe ń bẹ̀. So a ń láti kọ́ èdè tiwọn láti lè ní ìgbéga yẹn, láti lè mọ̀nà ń bẹ̀, níbo lọ̀tún, bó lòsì. A ń láti kọ́ èdè tiwọn. Àwa fi èdè tiwa pamọ́, à kọ́ èdè tiwọn láti lè ní ìgbéga ń bẹ̀. Ibi tí èdè ní agbára dé nìyẹn. Bí nǹkan àti wá gbé àwọn ìlú ìtadẹ̀ ti gbọ́ èdè wọn, ẹ fi èdè wọn kọ̀wé sí wọn. Ẹ fi èdè wọn, ẹ fi kọ̀wé sí wọn. Kó má ju few lines lọ. Ẹ date ẹ, ẹ address ẹ sí olórí ìlú yẹn tẹ fẹ́ address, àti olórí ìlú àti gbogbo, ẹ kọ sí president wọn. Ẹ lè imagine pé 100,000 ọmọ Yorùbá ó kọ lẹ́tà sí president America, ó rí gbà nínú ọ̀sẹ̀ 2. Òun gan máa wò pé, ah, ó ti wá ṣẹlẹ̀ báyìí, kí ló dé? Tá a bá ṣe eléyìí, Yorùbá nation, recognize Yorùbá nation, ah ah, tẹ bá ṣì yẹn, àá ní ọ̀rọ̀ ìtìkù lè rere, kò ń ṣàwàdà mọ́. Tá bá pe, ok, òun wá pe òun pe prime minister Germany àbí England, ìyẹn náà sọ pé, ah, iye tóun tiẹ̀ rí, ṣé 100,000 ní tiẹ̀? Ah, 500,000 ní tóun rí. Ah ah, ẹ̀ẹ́n, ìyẹn á ní, ah, 500,000, 2 million lòún rí o. Àtọmọdé àtàgbàlagbà àtàrúgbó ló ń kọ́ sóhun wípé àní kan recognize Yorùbá nation. So ó wá di pé gbogbo wa lápapọ̀, ọmọ Yorùbá, gbogbo wa la sọ fàgbáyé. Ṣe mọ̀ pé mo ti ń sọ fún yín tẹ́lẹ̀ yìí pé à ètò Ọlọ́run rán mi, èmi ṣe. Gbogbo ibi tó ní ká sọ fún, gbogbo ibi tó ní ká fi yé wọn, àwa ń ṣe. Ẹ jẹ́ kí àwa gbogbo wa ká wá ṣe ń sìn. Ó ti tó àsìkò, ó ti dé level yẹn. Ṣe mọ̀ pé gbogbo ohun tá à ń sọ yìí náà, strategy ni, level by level ni. Ìyẹn tó fi máa mọ̀ pé Ọlọ́run gbénu ayé àwọn ọmọ Yorùbá nìyẹn. Ọlọ́run ló rán mi iṣẹ́ tí mò ń jẹ́, kì í ṣe mi. Ó ti wá débẹ̀ ń sìn. Letter battle ni. Àwo ò jagun, ogun ò ní jà wá, ṣùgbọ́n a mọ ọ̀nà ní ọ̀nà ìmọ̀ àti òye tọ́lọ́run fún wa tá a fi máa ṣe gbogbo nǹkan tá à ń ṣe. Tọ́lọ́run dẹ̀ ti ṣe àtìlẹ́yìn fún wa. Ọlọ́run fúnra ẹ ti sọ pé orílẹ̀-èdè Yorùbá ti dúró, ó ti dá alátètè kọ́ ṣe bẹ́ẹ̀. Ká kàn padà síbi tó fi wá sí, ká lè ní ìgbéga, ká ní ìlọsíwájú pẹ̀lú èdè tó fún wa. Without èdè wa, kò ṣeé ṣe. Ló ṣe dàbẹ́ ní pé tí àwọn ọmọ wa tá a bá lọ sí ìta sáwọn orílẹ̀-èdè oríṣiríṣi, tá a ti ń sọ èdè wọn, tá à ń ṣiṣẹ́ ńbẹ̀, tá a máa ń ní ìgbéga tó pọ̀.
Because à ń lo èdè wọn, èdè wa kọ́ là ń lò. So tá a bá dẹ̀ lo èdè tiwa, báwo la ṣe fẹ́ ṣe é? So ká lè padà sí orísun tọ́lọ́run fún wa ní dáadáa, ní ìgbéga, àfi dandan ká tún máa tún sọ èdè wa o. Ibi tá a bá wá wà, èdè ibẹ̀ gangan ni ká fi kọ́. Ẹni tó ń gbé China, ẹ fi Chinese kọ́, ẹ kọ́ sí wọn. Gbogbo ẹni tẹ́ ẹ mọ̀ pátá, tó bá tiẹ̀ jẹ́ pé irú ọ̀dọ̀ wa lamẹ́ríkà tó yẹ pé a máa ń ṣe handbill, wọ́n máa ń pín káàkiri. Bóyá èèyàn kan ṣe ẹ̀dá iṣẹ́ sílẹ̀ ní àbó ṣẹ̀ ṣe kinní kan, wọ́n á máa pín káàkiri ilé, wọ́n á máa pín káàkiri ṣọ́ọ̀bù káàkiri, wọ́n máa fáwọn èèyàn, wọ́n máa fáwọn èèyàn. Ẹni tó bá lè tún ṣe yẹn ṣe kán ṣáà máa wò pé, ah, Yorùbá Nation, ah, a máa wò pé èwo ló tún jẹ́ bẹ́ẹ̀? Ẹ̀hẹ́n, Yorùbá Nation ni o, new nation tó come out of Nigeria nìyẹn. Gbogbo wọn náà ti gbọ́n pa ẹ̀ nìyẹn. Ṣe ti rí i pé ọ̀run gba ayé gbọ́ nìyẹn? Àtọmọdé àtàgbàlagbà, èdè ibi tí a bá wà ní kẹjá ká fi kọ́, ẹ̀já kọ́. So tí wọ́n bá ti rí, ó ti yé wọn. A máa fi nǹkan kan sí, bóyá flag wa ni a yà síbẹ̀ ni o, ẹ jẹ́ ká yà, bóyá map wa ni o, bóyá orí olókun ni o, ká fi síbẹ̀. Ìyẹn ń ṣe orí olókun, ń ṣe òrìṣà o, adé ni. Bí àwọn obìnrin tá à ń wé gèlè, tá à ń ta gèlè ń sìn ni, kó wá dọjọ́ iwájú káwọn ọmọ yẹn máa wò pé àkí làwọn ìyá yìí gbé sórí,